I am ready to support you, support Yorùbá Nation to promise land. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ ni mo sọ o, èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ah, lọ́pẹ́lọpẹ́ rẹ Olúwa, lọ́pẹ́lọpẹ́ rẹ Jésù, ayé ò bá ti yẹ̀yẹ́ wa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ah, ọmọ Yorùbá, a kú oríire. Tí n bá sọ fún yín pé a kú oríire, kẹ́ mọ̀ pé yes, a kú oríire. Ẹ jọ̀ọ́, èmi nìkan kọ́ mo fẹ́ ṣe ètò ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín yìí. Kódà ìròyìn ayọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí ti rí, tẹ́ èèyàn ti rí, ṣùgbọ́n tó mọ̀ nǹkan tó bi. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, kí tiẹ̀ tó sọ̀ kankan, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited intelligent professor àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó bàdání ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin kádà rírin. Ọmọ Yorùbá, a kú oríire. Now, mo sọ ọkọ fẹ́yìn mi wa, mo ní bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè Sunday Igboho, Ọlọ́run ló gbé wọn dìde fún wa, ẹni rọ́mù pa. Now, bàbá mi olóyè Sunday Igboho, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí meeting kan 21 hours ago. Àwọn olóbá ṣe meeting, àwọn olórí ọmọ Yorùbá tó wà ní Europe. Ẹ máa gbọ́ o, ẹ já farabalẹ̀ ká gbọ́rọ̀ yìí, ó máa kárí o. Àwọn ṣe mọ̀ pé all over the world, àwọn ìlú kan wà tó yẹ pé àwọn ọmọ Yorùbá kan máa kóra wọn jọ, tó máa dàbí ẹgbẹ́, tó máa ń ra wọn lọ́wọ́, dúró tira wọn. Now, àwọn bàbá wa ṣe ìpàdé kan. Nínú ìpàdé yìí, close door meeting ni o, mi ní sọ tó bàjẹ́ kí n sọ tó ti wà ń ta already ni mo fẹ́ sọ nísìnyí kí n gbàjọ gbọ́. Lẹ́yìn nígbà tó ń ṣe meeting yẹn, àwọn èèyàn kan wà ní meeting yẹn tó jẹ́ àwọn alágbára yá, alágbára world leader. I'm not even talking about Africa o, mo ń sọ̀rọ̀ nípa àwọn tó lágbára ní Western world, Europe precisely. Nígbà tó bẹ̀rẹ̀ meeting yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ta tí wọ́n jọ ń ṣe meeting yẹn, wọ́n ní ẹ kí wọ́n pé káyé dara wọn láàmú náà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, ṣèbí nǹkan tí gbogbo yín máa jẹlẹ̀ ń wá àmọ̀ náà tó ìrà yẹn wò yìí gbà kan àwo kan pé, ṣùgbọ́n wọ́n ní ojú táwọn fi ń wò wá nìyẹn tẹ́lẹ̀, pé ṣùgbọ́n nísìnyí àwọn ti wá rí wípé kinní yìí ti kọ gbogbo ọmọ Yorùbá. Àwọn dẹ̀ ti rí wípé olóyè Sunday àti bàbá wa Professor Banji Akíntóyè, òótọ́ ló gbé dání. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Bàbá wa Professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho, wọ́n jọ ṣe meeting yẹn pẹ̀lú àwọn ènìyàn ni. Ọwọ́ lókè jẹ́ káwọn rí àwọn ibi tẹ́ ti ṣiṣẹ́ dé. Nígbà tí àwọn bàbá wa kó document jáde, àwọn people yẹn pariwo pé, "What? Ẹ ti gbàlù?" Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé à bá gbogbo ẹnu sọ̀rọ̀ pé àwọn kan tó kọ tó kù tó kù ìta nídìí support ẹ̀yìn èèyàn wa. Ìjọba tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ pẹ̀lú ìbádé náà, wọ́n wà meeting yẹn. Ẹ gbọ́, a gbọ́ pé Kẹ́mi Badenoch, wọ́n wà ní meeting yẹn, tí wọ́n jẹ́ chairman party kan ní United Kingdom, UK. All over Europe wọ́n ti pe àwọn tó jẹ́ olórí bẹ́ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá tó ń ṣe dáadáa. Nígbà táwọn people yẹn tí wọ́n rí àwọn document tí bàbá mi olóyè Sunday Igboho tí wọ́n present, wọ́n ní, "Wow, this 100% assure." Àwọn ṣetán. Àfi after 21 hours tí mo kọ̀ rí tí ìyàwó Akẹ́mi Badenoch tọ́nà àwọn that they will never identify herself with Nigeria again. Inú mi dùn, ayọ̀ mi kún. Fún ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ mọ ohun tó bí, ohun tó bí mo sọ fún yín yẹn.
Àwọn bá máa pariwo ẹ kò sọ àṣírí síta, òun láṣìírí. Eléyìí ò kì í ṣe àṣírí, ẹ má bínú, ohun tó ti wà everywhere ni. Bọ̀ mo ń jẹ́ kẹ́ mọ̀ wípé ó ní ohun tó wà lábẹ́ ẹ̀. Àwọn lè má sọ bí mi ṣe sọ yìí, bọ̀ èmi ń fọ́ fún yín so that kí ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa kẹ́ lè mọ̀ wípé you are following the right people. Fẹ́yìn tẹ̀ ń tẹ̀lé àwọn bàbá wa olóyè Sunday Igboho, tẹ̀ ń tẹ̀lé bàbá Akíntóyè, a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé you are following the right people. At least tí ó bá níbi tíṣẹ́ ti dé, ẹ rò pé Kẹ́mi Badenoch, ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n lè sọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Wọn ò deny Yorùbá náà, Nàìjíríà ni wọ́n deny, of course. Gbogbo wa la mọ̀ wípé ẹni tí ó bá ń sọmọ ibìkan tó bá lọ gba citizen, ó gbọ́dọ̀ ní citizen ìlú kan, òun ní Nàìjíríà. Nísìnyí báyìí, wọ́n ní gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú Nàìjíríà ẹ́, àwọn ò ní fi identify ara àwọn mọ́. Tabadẹ́wò lọ wò bọ̀, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ó tó bẹ́ẹ̀. Mo sọ fún yín, mo ní àwọn bàbá wa wọ́n ń ṣe gudugudu méje, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, wọ́n tún ṣe yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ní àwọn bàbá wa ṣe kó mo ṣe ní kọ́mọ́kọ́mọ́, àwọn bàbá wa Professor Adébánjí Akíntóyè, Ọlọ́run ló fi àwọn bàbá yẹn tì wá. Àbá ti ṣìwàwù. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, nígbà tí movement kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi kan dúró dúró èṣù pé bó bá máa fọ́ lójú kó fọ́ lójú, bó bá máa ṣe kinní kan kó ṣe kinní kan, ààrẹ ní láti fẹ̀mí wálẹ̀. Bàbá wa Professor Banji Akíntóyè ló wá sọ fún wa pé wọ́n ń jìjà gbára báyìí, tẹ bá ń jà báyìí, wọ́n á kọ̀ máa pa yín, ìjọba á kọ̀ máa pa yín, ẹ̀ lè rí kankan ṣe sí i. Wọ́n wá ní àṣẹ báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Ṣé mi sọ fún mo náà, bàbá yìí ṣiṣẹ́ eré ilẹ̀ document tó wà lọ́wọ́ àwọn bàbá wa nísìnyí ẹ́, ẹ̀yin tẹ́ni wọ̀n ní blueprint, go and sit down somewhere. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ò ní ìtumọ̀ kankan, kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò ní ìtumọ̀ kankan. Ọmọ Yorùbá, ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n sọ̀rọ̀ kan fún bàbá wa, wọ́n ní kó wò ó pé bí ló ṣe rí lóbe ṣe yàn, pé bàbá tó bí àwọn lọ́mọ, àti kékeré àwọn ni wọ́n ti máa ń sọ fáwọn wípé kò sí nǹkan tí yóò bá ṣe lábẹ́ Nàìjíríà, pé kò dẹ̀ sí nǹkan tó lè yọrí sí dáadáa nípa tí yóò bá lè rí lára Nàìjíríà. Gbogbo alamọ bàbá wọn dáadáa, bàbá wọn lórúkọ yá, wọ́n wà òkè. Ìyá wa ní látìgbà tó lóye Sunday Igboho tí ń ṣe Yorùbá Nation làwọn tí ń follow wọn. Kódà wọ́n send picture mi sí wọn, wọ́n send picture bàbá mi láyé Kóìkì sí wọn. Mo fọ́. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ kan tó ń ṣe pé, ṣùgbọ́n àwọn ní láti fi mú fílẹ̀ kó má lọ dàbí àwọn tànà tó máa náwọn ń já fún Yorùbá tí wọ́n máa kọ́lé kiri, ra mọ́tò káàkiri, oríṣiríṣi nǹkan, all in the name of fighting for the Yorùbá people, tó ń extort àwọn public, tó ń gbowó lọ́wọ́ ìjọba, tó ń tíjọba ti ju kúkúrú sí wọn báyìí, wọ́n sáré hàn ni. Àwọn yẹn ni àwọn kọ́kọ́ pè tẹ́lẹ̀ pé, but along the line, àwọn bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìgbésẹ̀ kan tèmi ò ní sọ lórí afẹ́fẹ́ yìí, pé ìyẹn ló fi jẹ́ káwọn wá rí wípé dájúdájú ẹni yìí ó fẹ́ ilẹ̀ Yorùbá. Kódà ọ̀nà àwọn tí ń wá báwọn ṣe máa kọ́ tẹ̀tún kọ́tà tí wọ́n ti pẹ́ pé, but àwọn ò fẹ́ go through anybody because wọ́n ti fẹ́ jẹ́ kí anybody mọ̀ bí àwọn bá wọn ní anything, pé ṣùgbọ́n lọ́wọ́ yìí, àjọ máa sowọ́pọ̀ báyìí, àjọ máa gbé níbẹ̀ ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè, ká máa dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho. Bóyá rú àwa ẹ̀gbọ́n bá ti kú dànù, torí pé nígbà tí ìrìnàjò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo ilẹ̀ mọ́, gbogbo ilẹ̀ tó máa ń kó síwájú mi mọ́ pa ẹ̀. Bí jápa bá ṣe ń gbin nìgbín á máa gbin, bí ìgbín ṣe ń gbin bẹ́ẹ̀. Kí lẹ́ fi ń ṣeré yìí? Èmi mọ̀ pójú ogun là ń lọ bọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ bá Professor Banji Akíntóyè. Kódà wọn bá ti label as terrorist. Ẹ mọ iye àwọn ọmọ Yorùbá tí wọ́n lọ wá agbára kiri ni. Ẹ mọ táwọn ọmọ Yorùbá dánwò sà, ẹ mọ tó dánwò. Everybody A ti zero mind wa pé tá a bá máa kú, ká kú, káwọn ọmọ wa jèrè ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé a ní bàbá tó nímọ̀, tó ní òye bíi bàbá wa Professor Banji Akíntóyè. Ohun tá à ń wí kọ́ là bá máa wí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, once again, mo kí wa kú oríire. Oríire ni tí irú ìyá wa, and ẹ máa wọ̀ wọ́n be expecting more people. Kódà àwọn tí wọ́n, àwọn tọ́jọ́ declare support yẹn, ẹ àwọn èèyàn tó yẹ pé tá a bá fẹnu sọ fún yín, ẹ̀ nígbàgbọ́. Ẹ fọkàn balẹ̀, bọ́ bá ṣe ń jáde síta là á máa mú wá fún yín. Táwọn bá sọ fún yín pé bàbá mi olóyè Sunday Igboho wọ́n lọ ṣe meeting pẹ̀lú àwọn ìyá yẹn, ǹjẹ́ má believe? Ẹ̀ ní irọ́ ni, ẹ̀ ní kò jọra wọn, ẹ̀ sórí tí mo gbé wá kò jọmọ́ nǹkan tí mò ń sọ, kò lè yé yín. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀ yáà. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀ yáà. Ó ṣe rí gangan nìyẹn bí mo ṣe sọ fún yín. Any other thing, attachment ni from anybody. Yeah. Ẹni tó bá dẹ̀ sọ pé wọ́n mò ń pa Ọlọ́run ṣe gbogbo àwọn bàbá wa tí mo dárúkọ ìtìkù, wọ́n wà láyé. Olóyè Sunday Igboho wà láyé, Professor Banji Akíntóyè wà láyé, Masbi gan tún sì wà láyé. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa criticize iṣẹ́ ara wa. Pẹ̀lú bí mo ṣe máa ń wá formation káàkiri, ṣe ń pẹ̀lú ṣe pẹ̀lú àṣírí àwọn tó jẹ́ wípé wọn ò tiẹ̀ fẹ́ rí mù mí látọ̀, nítorí pé wọn ò lè control mi, nítorí wípé mi ò mi di liability sí wọn lọ́rùn, nítorí wípé mi ì dúró k'anybody bá mi ṣe anything kí tó ṣe. A lot of people just develop ìkórìíra just for no reason, without even evidence, without anything. Wọ́n dẹ̀ conclude sí nǹkan táwọn ta ọmọ Yorùbá sí ọtọ́ ń pamọ́ mi, ọkọ̀ fúlù síbẹ̀. So be it, Ọlọ́run ní fi mí sílẹ̀. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ojoojúmọ́ ni mò ń sọ lórí ọ̀rọ̀ studio project mi. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni màá ti rẹ́ni support mi. Nǹkan méjì dẹ̀ ló fà á tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe support. One, àwọn kan ti balẹ̀ jẹ́ tí wọ́n ti parọ́ gbowó several times. Ẹlẹ́kejì, ẹjọ́ táwọn èèyàn tún ti rù mọ́ mi lẹ́sẹ̀ lójú àwọn èèyàn káàkiri bọ̀. Mo mọ̀ pé Ọlọ́run ò lè fi mí sílẹ̀ mi nítorí challenge tí mò ń rí tí wàá lọ gba owó olóṣèlú. Ọlọ́run ṣe gbogbo nínú ọdún náà lẹ́kún mọ́ tó ṣẹlẹ̀ sí mi nígbà tó ti di pọ̀ ọ̀tọ̀, nígbà tí Yorùbá Nation ń gbóná háún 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 háún, tẹ́mi kan ṣe láìfẹ́ mẹ́rin ẹ̀ márùn-ún tó wá fi 76 million fi bẹ̀rù. Ṣèbí mo búṣì tí wọ́n ní kí ló fẹ́ fi lóòótọ́ is a lot of money, but tí má gbà ṣọ́ máa fún ọmọ tí mo bí lówó ni? Ọmọ tọ́mọ tí mo bí bá bí, ṣọ́ máa tún fún yẹn náà lówó? Ìtí yẹn náà bá tún bí, ṣọ́ máa fún lówó? Tí gbogbo ọmọ mi náà máa fún lówó lọ? No, capital letter no. So for that reason, a ní láti jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gba òmìnira. Ọlọ́run dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn elite tí ń bọ́ sáàrin wá sí. Bóyá tẹ bá tún ráwọn èèyàn ńláńlá tí wọ́n ti ń ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń dẹnu, tẹ́ ń gbẹnu àtẹ́lùwà, bóyá tẹ bá rí tí àwọn èèyàn náà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, bóyá gbogbo àmàjọ, bóyá ẹ máa sọwọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ bá expect àwọn shocking people. Yáà, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ máa expect àwọn heavy investors. Tá bá gbalẹ̀ Yorùbá lè ní ìyà ò lè jẹ ọmọ Yorùbá kankan. Bá gbalẹ̀ Yorùbá lè ní owó tá a máa ná ọ̀nù ti wà nílẹ̀. Bá gbalẹ̀ Yorùbá lè ní gbogbo tá a fẹ́ ṣe ọ̀nù ti wà níbẹ̀. Kí la wá ń tanra wa fún? Kí la wá ń bára wa jà fún? Everybody ṣàfẹ́ dolórí. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni àwọn èèyàn máa ń send fídíò Chief Imam sí mi. Ẹ yé send, kí lẹ̀ ń send sí mi sí? Chief Imam is entitled to his opinion. Ibi táwọn fẹ́ lọ́fẹ́ gbà yẹn. Ṣé màá torí pé wọ́n ń ṣe wọ́n Nàìjíríà sí màá lọ máa bá wọn jà? No! Èmi lèmi kò máa ṣe kí ni màá maintain ibi tí mo wà. Tí bá maintain ibi tí mo wà, gbogbo àwọn tí wọ́n ń torí owó tó lọ, ṣé 70 million tí mo reject ìjọmọdé owó ni? Àbí ṣé wọ́n $240,000 tí wọ́n fi lọ mí jù, ṣé ìjọmọdé owó ni?
Ẹ́ ó dùn mí pé ilé ni ẹdìyẹ àwọn ọmọ Yorùbá ò ti kí níyì. Ọlọ́run, èmi ni mo mọ tí mo ṣe fún movement mi ìtọ́nu tested, okay, confam tí mò ń ṣe pẹ̀lú gbogbo ẹ̀ náà. People are taking me for whatever they think I am. Màá pè ẹ ṣe, mo dúpẹ́. So people are just taking that chance for granted, but mo mọ̀ pé níjọ́ tá a bá gba Yorùbá Nation, tó wá di pé wọ́n ń ròyìn àwọn èèyàn, wọ́n ń sọ tẹ́ tí wọ́n ṣe, ó dá mi lójú pé 95% ọmọ Yorùbá wọ́n á ní àmàlí má bínú, àbọ̀ pé bó ṣe rí nìyẹn, tí wọ́n pé gbọ́ ọgbà lórí, and that's fine. Torí ẹ̀ ní ṣe fi ṣèbínú kó tó wá di pé àbọ̀ sí pèlè kejì ẹ̀ka sáré dẹ̀ka ìpolówó.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn lẹ ti rí yẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá rí títí ní báyìí, tó fẹ́ kó tóbi, kó as in kó fẹ́ jẹ́ kó wà bó ṣe fẹ́ kó gùn sí, kó kí tó, àwọn nǹkan ìbílẹ̀ kan wà tó máa lò. Àgbo, mi sọ pé egbògi olóró, egbògi àgbo ni mò ń sọ, tí wàá mú jẹ́ pé tó bá ti dé stage tó fẹ́, wàá stop ẹ̀, kò dẹ̀ ní lọlẹ̀ mọ́. Ó ṣe máa naturally, natural herbs, no chemical, no any substance jẹ́ kó lè fún any side effect. No, it's 100 natural and 100 balance. Bí o ní kidney problem, liver problem, arthritis, rheumatism, cancer, anything tó ní tó jẹ́ àrùn, ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn ni. Àwa lè fọ́ wọn sọ̀yà because a mọ̀ wọ́n, àti rí a lot of things tí wọ́n ṣe. A lè máa gbé wá sí afẹ́fẹ́ kó má dàbí pé wọ́n kà bí àbí ebi wọn polówó àbí nínú. Now back to our issue. Ọmọ Yorùbá, àsìkò táwa yìí, àsìkò tá a ní láti sowọ́pọ̀ ni. Ṣèbẹ́ ipá àwọn èèyàn ńlá tí ń jọ ìwà ìyẹn lè fi máa mọ̀ pé àwa alágbóòótọ́ dání. That reminds me, ìyàwó Akẹ́mi Báyé náà, wọ́n náà sọ̀rọ̀ kan. Wọ́n nígbà tó tẹ̀wé kọ́ pé fún meeting ìwọ́n páwọn fẹ́ dáhùn, ṣùgbọ́n àwọn kan wò pé wẹ́ ìgbà tó jẹ́ pé gbogbo àwọn táwọn jẹ́ káwọn tẹ̀wá gbóhùn tí wọ́n ṣàfẹ́sọ ṣá. Wọ́n ní àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè àtòlóyè Sunday Igboho pé báwo ni wọ́n ṣe handle ọ̀rọ̀ ọmọ spambag tó pé ẹ̀ níyàwó Abíọ́lá yìí, báwo ló ṣe fẹ́ handle ọ̀rọ̀ ẹ̀, pé because ó kàn ń ṣe bígbà tí òfin máa bà nǹkan téèyàn, bígbà tí ìjọba ní kéèyàn máa dà nǹkan téèyàn ń ṣe irú àbí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀. Mo ní kọ́ mọ̀ wọ́rí ní tóun ló ṣe yẹn, gbogbo ẹ bóyá àṣírí àtú pé nísìnyí èèyàn mélòó lẹ rí kó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́? Èèyàn mélòó tiẹ̀ ló rántí pé wà láyé? Jimmy tó pe ẹ̀ ní Black Lion, ta ló gbòòrò ẹ̀ mọ́ lé nìyí? Ṣé tó mọ where about ẹ̀? Because àwọn people wọ́n wá jalè ni, wọ́n dẹ̀ ti parẹ́ máyé lára lójú wọn lọ́kàn gbogbo wọn pé wọ́n ti gbà wá ọmọ Yorùbá, because owó tá a gbọ́ pé wọ́n gbà is more than $2 million. Do you know how much that tẹ̀mọ́ títí ẹ jẹ́ in naira? Ẹ two more than 2 million, kájọ tó pé $2 million ẹgbẹ́ tó jẹ́ ẹ $2 million nísìnyí is about Ká ṣáà sọ pé bí ₦4 billion, 4 billion, because 1 million is 1.7 something billion. Sẹ́yìn náà bẹ́ẹ̀, close to ₦4 billion. Ẹni tó gbà yẹn, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ bu ẹ tújẹ. Wọ́n máa wá ní àkókò yẹn ká jẹ́ kó lọ scot free bẹ́ẹ̀ náà. Àwa ní ọ̀ àwọn tó gọ̀lọ́ fún lówó àti pariwo pariwo pariwo. Ẹni tó bá sọ pé òun ò gbọ́ ariwo tá à ń pa nígbà tá à ń jẹ́ kó mọ̀ pé arábìnrin yẹn ò lè ní o, ẹni yẹn èèyàn burúkú. Àti wí wí wí, àti sọ sọ sọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú àwọn èèyàn wa ti là báyìí, torí tójú àwọn èèyàn wa ò bá tí là ní, gbogbo àwọn tó padà lẹ́yìn ẹ̀yìn ò ní padà. Àwọn tẹ̀rí tó kù pẹ̀lú ẹ̀yẹn, àwọn tó kó wọnú movement yìí, àtàwọn tó rán níṣẹ́ wá kó fún ààrẹ tó wá, àtàwọn tó jẹ́ wípé òun ló ń bọ́ wọn ṣẹ́mọ̀, tó bá ní òun ló ń bọ́ irú èmi náà tí mi ní iṣẹ́ mi tí mò ń ṣe aside of pé bí ìbánisọ̀ bí mo níṣẹ́ tí mò ń ṣe, ká ní mi níṣẹ́ tí mò ń ṣe sí èmi náà, àwọn tó ń fún mi lówó màmú fẹ́ depend ní, because àwọn tó wà pé ó kó àwọn olówó kan wọlé tí wọ́n jọ ń ṣiṣẹ́, tó jẹ́ wípé tó bá tí ọmọkùnrin tó ń ṣe, wọ́n á fà á mọ́ra. At the end of the day, wọ́n á kẹ̀yìn ẹ̀sùn lóye Sunday Igboho, nítorí pé wọ́n ń bọ̀, pé wọ́n clear bill ẹ̀. I pay my bill. As a matter of fact, nílùú tí mo wà, tí bá ṣe sí náírà, mi ì ná nothing less than two point something million every month. Data lásán ti gba almost be 700,000 or so nílùú tí mo wà yá. Tó yẹ mi ní kẹ́ support mi, ẹ kún mi lọ́wọ́. Ká ní Nàìjíríà, tó bá jẹ́ Nàìjíríà ni mo wà ní, owó tí mo fi gba lé nìkan gan, ó gba ló ra, ó ra gbogbo iṣẹ́ tí mo need. But tá a bá ti ṣe sí wọn nígbà yìí, it's nothing to talk of. Bí ká fún wọn ní 1 million, kọ́ fún wa ní 300,000, ká fún wọn ní 1 million, kọ́ fún wa ní two kìíní kan, ìlú owó yẹn ò wúlò, kò rí ní wúlò bó ṣe pariwo létí náà. Ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà kejì.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dira, o fẹ́ dọmọkùnrin, o fẹ́ rúbọ àwọn àgbà, o fẹ́ ṣe ìyọnú, oògùn tajà, awọ́rò, afàrò, o lórí ọkọ ni, o lórí aya ni, o fẹ́ gbàwé gbèlú ní anything, ẹ pé bàbá Máyégún. Máa sọ pé mi ì rí wọn rí, mi ì mọ̀ wọn rí from anywhere, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tí wọ́n ń ṣe ló jẹ́ kí n sì máa pariwo wọn dì sí. Kò tí sẹ́ni tó pè mí rí máa gbé àfún bàbá ìlú mi ì tí gbọ́. Àwọn tó ń pè wọ́n ń dúpẹ́ ni, tí inú mi náà dẹ̀ ń dùn pé at least mo gbé ẹni tó confirm wà tó ń solve problem àwọn ọmọ Yorùbá, and he deliver all over the world. Ẹ ká padà sí ibi tá a ti ń bọ̀. Ọmọ Yorùbá, ṣẹ́yìn náà ti wá rójú ayé ń sìn? Ìwọ tó bá sì ń tẹ̀lú ní tíì, ó mọ̀ wípé lára ọ̀tá ọmọ ilẹ̀ Yorùbá ni ẹ́. Bẹ́ẹ̀ ni, ṣe rò pé àwọn ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n á kọ̀ jump sínú nǹkan without asking? That's a blatant lie. Irú wọn ò ní wọnú nǹkan láì má ti gba research nínú níta fínífíní. Ẹ̀tọ́ ẹ̀pọ̀ ọmọ British ni. What are you talking about? Passport British ló wà lọ́wọ́ wọn. Wọn náà ò ní lo passport ní Nàìjíríà mọ́, débi táwọn máa identify anything from ourselves to Nigeria. Nígbà tí ìyàwó Badenoch tí wọ́n di position tó lágbára bẹ́ẹ̀ ní UK tí wọ́n lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí.
Kí lẹ́yìn tẹ́ wá ń ṣe ní wá wò? Èyí àti bàbá wa tó wà ní kí lẹ wá ń wò? Ẹ báyìí kọ́ tán wa o. Gbogbo àwọn tó ń kẹ̀yìn yín sólè Sunday Igboho yìí, 95% wà ìlú òyìnbó lọ́wọ́ o. Ètò bá wà nílẹ̀ Yorùbá nínú wọn, ẹ kọ̀rọ̀ ilé ẹ̀ ló bá ti máa ń sá káàkiri, kò sẹ́ni tó rí àbẹ́nibọ̀dì pàdé nínú wọn. Those are the people sent to destroy this movement. Ọmọ Yorùbá, ẹni tó lọ́ bá bùkún fún, ẹ support mi. VIGT Bank account mi, 0214168704, 0214168704, GT Williams Olúwatósìn lè máa rí lóye ìdáná. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí fún polówó ọjà àbẹ́fẹ́ pè mí ṣàkíyèsí, ẹ pè mí. Nọ́mbà Kòtónú yẹn ni mo sì ń lò torí pé àwọn èèyàn ti mọ̀ mí sí gan. So gbogbo àwọn ìlú tí mò ń lọ, mi ì lè change nọ́mbà yẹn mọ́, àyàfi, well, anyway, +229 57747970, +229 0157747970, which is +229 57747970. Tẹ bá wá pè tẹ́ ẹ̀ rí mi get, ẹ contact mi lórí WhatsApp sí nọ́mbà yìí, +234 8176034216, 08176034216. Fún nọ́mbà mi nìyẹn. WhatsApp tẹ bá pè kò ní lọ, WhatsApp nìkan ni nọ́mbà mi méjèèjì ń lọ. Tẹ bá wò wá àwọn, ẹ support ọmọ yín. I need our studio equipment, I need a mixer, I need standard generator, professional microphone, another standard laptop, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ support wa. Ọlọ́run ti ṣe. Bàbá wa Mr Bashiru Saka tó wà lamẹ́ríkà, mo ti bi wọ́n, wọ́n ní mo lè dárúkọ àwọn tó. Ẹ̀yin yòókù, kẹ́ má gbé àtẹ bá ti fún lówó, ó máa dárúkọ nínú gbogbo permission lọ́wọ́ wọn. Bàbá wa Bashiru Saka láti ìlú Amẹ́ríkà, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe ìrà mẹ́fà, wọ́n ràn wá lọ́wọ́. Yes, olùwàgbọ́ kò ní gbọ́dọ̀ lọ fún